Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Nílé lóko lẹ́yìn odi, lọ́kùnrin lọ́mọdé lágbà, mo kí yín o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin tájọ jẹ́ sàwáwò àtẹ̀yin tí ẹ̀ ń tọ̀ wá lẹ́yìn, torí a kì í kéré títí ká má ṣe kíni ká má ju ẹnìkan lọ. Lénìí lórí ọ̀rọ̀ tó ń lọ lórúkọ bàbá gbàgede ìmọ̀ tí wọ́n jẹ́ gíwá ìkànnì yìí ni mo tún fi ń kí yín wípé a kú dídé àsìkò yìí. Ọ̀rọ̀ tó ń jà rìnrìn nílẹ̀ mo ní kí n tètè mú wá sí etí ìgbọ̀nyín kó tó rìn jìnnà, kó tó lọ fàáfàá bí àṣà àwọn ẹ̀yà kan. Nítorí pé ọ̀rọ̀ yìí ó tún ṣeé ṣe kó ṣì àwọn ọ̀pọ̀ ènìyàn lọ́nà. Ó tún ṣeé ṣe kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní mú ọ̀rọ̀ yìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi máa tú àwọn ohun tí ò yẹ kí wọ́n tú káàkiri. Ó ṣeé ṣe káwọn èèyàn tún máa mú ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí wọ́n tún máa fi ṣì wá lọ́nà láti lè má gbájúmọ́ ohun tó yẹ ká gbájúmọ́ nílẹ̀ kóòtù òjìrè. Tí wọ́n bá sọ wípé ó ń rúgbó bọ̀, bó ṣe máa ń rúgbó bọ̀ rèé o. À ń sọ wípé àwọn kan pa ìtànkítàn, ẹ mọ ibi tí ìtàn èyí tí wọ́n pa, ẹ mọ ibi tí wọ́n pa dé o. Òun ni orísun èmi jù ọ lọ, ìwọ ò jù mí lọ tó wáyé láàárín Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ Ọ̀nìrìṣà àti Aláàfin Ọ̀yọ́ ní ìgbà náà. À ń gbàdúrà wípé kí gbogbo rẹ̀ ṣe bẹ́ẹ̀ kó tẹnubọ epo lótìtọ́ àti lódodo, tẹnubọ epo fún ìgbà díẹ̀, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan ò tí ì fi taratara gbà. Irú ẹ̀ ó tún fẹ́ máa rúgbó bọ̀ o. Ọba kìkì wá ń ṣe láàárín àwọn ènìyàn tí wọ́n pera wọn ní òpìtàn. Ọba aládé nílẹ̀ kóòtù òjíire òun fúnra lára rẹ̀ ló tún mẹ́nu bà o. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn ìwé ìròyìn ti gbé o. Tí a bá sì ṣọ́ra ká wọ́ òtítọ́ nínú ọ̀rọ̀ yìí, bí wọn yóò ṣe máa gbé káàkiri nìyẹn o. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Oòduà, àwọn wo gan ló mọ̀tàn? Àwọn ènìyàn wo gan ló mọ kúlẹ̀kúlẹ̀ ìtàn ilẹ̀ kóòtù òjíire? Ṣé nǹkan kan wà tó ṣókùnkùn ní orí ọ̀rọ̀ ìtàn yìí ni tí ò hàn sí gbogbo wa ni? Wọ́n kúkú sọ wípé tọmọdé ò bá bá tàn á bá àrọ́bá, àrọ́bá rèé bàbá ìtàn ní. Iṣẹ́ àwọn tó wá ń sọ àrọ́bá yìí, ṣé kì í ṣe wípé ṣé wọ́n mọ̀ ọ́ délẹ̀délẹ̀ dáadáa bí? Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò sọ wípé àwọn èèyàn kò mọ ìtàn. Ó ní bàbá ọ̀jọ̀gbọ́n historian kan tá máa ta mú wá sí ojú amóhùnmáwòrán yín, ó ti máa tó bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta báyìí tí wọ́n ń sọ àwọn ìtàn yẹn tí wọ́n dẹ̀ bá wa fọ ní túútúú tó fi ń di wípé ó ń yé wa yékéyéké. Ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn ènìyàn wọn ò kọbi ara sí wọn ní èyí tó ń bàbá yìí ló ń sọ, kí ló mọ̀, ìgbà wo ló dáyé. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan ń gbé òṣùbà káre fún wípé ó ń tu débi tó yẹ kó tu dé. Ìmí ló tútù jẹyọ lásìkò yìí o. Wọ́n ní ẹ máa láǹfààní láti wo fọ́nrán kan. Wọ́n ní Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé, wọ́n ní ó ní nǹkan kan tó yẹ kí wọ́n wá gbà ní Ilé Ifẹ̀ lọ́dọ̀ àwọn tí Ọ̀rànmíyàn. Wọ́n ní àwọn tí ìṣáájú wọn lọ sí Ilé Ifẹ̀. Wọ́n ní tí wọn bá wá gba kinní yìí, ó ṣeé ṣe kí wọ́n má ṣẹ́gun o. Kódà ogun àwọn ọlọ́kadà bí ogun kíni tí bàbá náà ti pè é, láǹfààní láti fi etí ara yín gbọ́, láti fojú ara yín wò ó. Wọ́n ní àwọn nǹkan tó wà tó jẹ́ wípé Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé gbọ́dọ̀ wá sí Ilé Ifẹ̀ láti wá ṣe kíni, láti wá gba àwọn nǹkan wọ̀nyí, kí àwọn nǹkan má bàa ṣẹlẹ̀. A gbàdúrà kí láburú ṣẹlẹ̀, ṣùgbọ́n ibi tá a bá pè lórí a kò gbọ́dọ̀ fi tẹ̀lẹ̀. Àwọn ibi tí ìtàn ti máa ń wú jáde nìyẹn. Àwọn ibi tí òkodo ọ̀rọ̀ ti máa ń jáde sí gbangba wálíà nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe bẹ̀rẹ̀ ètò yìí wípé ohun tó ń jà rìnrìn nílẹ̀, mo ní kí n tètè wá mú wá sí etí ìgbọ̀nyín o, kó tó di ntọ́nà fọ́ká, kó tó di wípé àwọn èèyàn kan á tún máa gbé kiri wípé báyìí ni o. Kí ni ohun tí mò ń pè rí gan? Wọ́n ní kì í ṣe Ifẹ̀ ní orísun ìran Yorùbá. I stand to be corrected, àti wípé èmi gangan ni mo sọ. Mo lẹ́lẹ́rìí, bó jẹ́ ìsọkúsọ mò ń sọ, bó jẹ́ ìdàkejì mò ń sọ, gbogbo ẹ̀ mo ní ohun tí mo fẹ́ fi gba nídìí. Wọ́n ní ìran Yorùbá kan kò ní orísun ní Ifẹ̀. Àwọn ìtàn wọ̀nyí máa ń láǹfààní gẹ́gẹ́ bí ìwé ìròyìn yẹn ṣe gbé. Màá jẹ́ kí ẹ fi ojú ara yín rí. Ó ṣeéṣe kí tó bá gbà kí n kà á, màá kà á, torí pé bí ọ̀rọ̀ rẹ̀ ṣe wà, bí write-up ẹ̀ ṣe wà, bẹ́ẹ̀ náà ní fọ́nrán náà wà láti ọ̀dọ̀ ẹni tó sọ̀rọ̀ yìí, tó dẹ̀ tó sọ ọba ní. Màá sojú ọba náà, màá sojú abẹ ní kò ló nípa ti orúkọ ọba náà. Mò ń sọ eléyìí kó má di wípé ẹ mọ̀ pé bí àwọn Ìgbò ṣe ṣí Ugbo tí wọ́n ṣe gbé síra wọn nìyẹn, tí wọ́n ń sọ fún wa wípé àwọn làwọn ní kíni, làwọn ní Ilé Ifẹ̀, wípé Odùduwà ló lé bàbá àwọn kúrò. Ẹni tó sọ náà lẹ́rìí yìí. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ó máa di nǹkan tó jẹ́ pé ó ṣeé ṣe kágbára wa má kà mọ́, nítorí tí eléyìí bá ń sọ tiẹ̀, tẹ́lẹ̀yìí bá ń sọ tiẹ̀, àwa wà láàrin agbede méjì pé èwo la tẹ̀fẹ́ dìmú gan. Kí wọ́n ń ṣe torí àwa bí kò ṣe torí àwọn ìran tí ń bọ̀. Ẹ tètè ká dúpẹ́ wọ́n ti pé wọ́n ti dá history, ìtàn, wọ́n ti dá padà sí curriculum àwọn akẹ́kọ̀ọ́. Ibi tẹ́mi ti rí wípé wọ́n ti ṣe dáadáa, torí pé àwọn nǹkan wọ̀nyí á bẹ̀rẹ̀ sí ní fi ara hàn wípé báyìí ni àwọn ìtàn wa ṣe rí. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n bá wá láǹfààní láti gbọ́ ilé tó wá jẹ́ pé ọ̀rọ̀ àwọn ọba wa, wọ́n gbogbo èèyàn gbàgbọ́ wípé ipò ọba ipò tó ń kún fún ìmọ̀ àti òye ni. Àwọn èèyàn kan gbà pé ipò ọba ó jẹ́ ipò tó jẹ́ wípé wọ́n gbọ́dọ̀ mọ̀ ti fún tẹ̀dọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ohun tí ó dìrọ̀ mọ́ ipò tí wọ́n dì mọ́ àti ilẹ̀ kóòtù òjìrè. Mi ò fẹ́ dá yín lágara. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àkọlé ìwé ìròyìn yẹn ti rí, ṣùgbọ́n màá tún fẹ́ ní ìwọ̀nú rẹ̀ dáadáa, torí ọba kan náà tún jáde o tó fún Olúwo lésì. Ẹ má gbàgbé pé ọba kan ti sọ wípé ta la ṣẹ̀ nílẹ̀ kóòtù òjire tí wọ́n wá ń fi Olúwo ṣe pàṣán fún wa nílẹ̀ kóòtù òjire nípasẹ̀ àwọn ìwà tán wò. Bí ẹ bá a ti mú wá sí ojú àmóhùnmáwòrán yín, tí wọ́n bá ń pe ènìyàn ní abìfúnrara, ṣe bó yẹ kó máa pa ìfun rẹ̀ mọ́ ni. Èmi ò rórí adé fín o, ṣùgbọ́n ohun tó bá wéwu la fi wéwu. Èpo ẹ̀pà ó jọ pósí rẹ̀, ó jọ pósí ẹ̀ ní rírí. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yìí mi ò fẹ́ jẹ́ kó débi tí ó máa di wípé àwọn èèyàn ká bẹ̀rẹ̀ sí ní wá máa fi ṣi àwọn èèyàn kan lọ́nà, tó a fi wá di wípé àwọn èèyàn tí wọ́n tẹ̀ wọ́n tàn tí wọ́n kàn jẹ́ pé tí ìbò ẹ̀ ni wọ́n gbọ́, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbé kiri. Á tún wá di gbọ́nmi sí omi òtó nílẹ̀ kóòtù òjire. Ohun tó yẹ ká wá gbájúmọ́, àwa ní gbájúmọ́. Àgbà kí ń wà lọ́jà kúrò ọmọ tuntun wọn ni mo máa ń gbọ́. Ife not origin of Yoruba race, says Olúwo. Olúwo, the Olúwo of Iwo in Osun State, Ọba Abdulrasheed Akanbi has disputed the claim that Ile-Ife is the origin of Yoruba race. Wọ́n ti takò wípé Ilé-Ifẹ̀ kì í ṣe orísun àwa ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́ sà, ibo wà ní? Ẹ bá mi fi ránṣẹ́ sábẹ́ comment section. Àwa kan lè fẹ́ sọ wípé ọ̀rọ̀ náà ò nítumọ̀. Ẹ má gbàgbé, bẹ́yìn ṣe sọ pé ọ̀rọ̀ náà ò nítumọ̀, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ká máa ti pa ọ̀rọ̀ yìí, wọ́n máa fi rìnrìn àjò kan. The royal father said, bó bí ìwé ìròyìn yẹn ṣe gbé, mò ń mú wá so that kò ní di ohun tó yé, torí tí wọ́n ṣe gbé báyìí, mo mọ̀ pé àwọn ìwé ìròyìn káàkiri wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé. Ká tó ṣẹ́jú pé á da á dé ọ̀dọ̀ àwọn èèyàn kan tí wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa pa ìtàn ìtàn. Ẹ mọ̀ pọ̀rọ̀ òkèèrè ní ọ̀rọ̀ báyìí, tó bá lé kan á dì kan. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní yọ kúrò, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi kún, àtèyí tó rí bẹ́ẹ̀, àtèyí tí ò rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ n ṣàlàyé délẹ̀ fún yín dáadáa. The royal father said the culture of the race is not in the ancient town of Ife, long noted as the origin of Yoruba people. Olúwo, who made this in a video, fídíò yẹn gangan máa fi hàn yín. Kó má dà wípé write up nìkan òun rèé, a sì máa play ẹ̀ fún yín dáadáa tẹ́ máa láǹfààní láti gbọ́. Kó má dà wípé àgbélẹ̀rọ ni àbí wọ́n fẹ́ fi ba ọba náà lórúkọ jẹ́ ni. Fọ́nrán náà wà nílẹ̀. Fọ́nrán náà ní àwọn ìwé ìròyìn ń refer sí. Olúwo made this known in a video shared on his Facebook page on Tuesday. Àná òde yìí ló ṣẹlẹ̀ o. Spoke in his palace, ní ààfin wọn, while bestowing a chieftaincy title on one of his subjects. Wọ́n fi èèyàn kan jẹ oyè. Níbi ayẹyẹ oyè jíjẹ yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá tú gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Flanked by his chiefs, Oluwo said Ife was not the origin of Yorùbá. Ṣe rí pé wọ́n ń tẹnumọ́ ọ̀rọ̀ yẹn? Adding that people were living in the town before Oduduwa conquered the city and became its ruler. Wọ́n ní àwọn èèyàn kan gbíbẹ̀. Ẹ mọ̀ pé èmi ìgbà wo làwọn dáyé, ṣùgbọ́n wọ́n sọ, èmi náà rí bẹ́ẹ̀ wípé tọmọdé ò bá bá tàn, á bá àrọ́bá, àrọ́bá rèé bàbá ìtàn ni. I stand to be corrected. Èmi ò èmi ń gbé wá sí iwájú ẹ̀yin onítàn, èmi ń gbé wá sí iwájú ẹ̀yin oní historian, ẹ̀yin onímọ̀, ẹ̀yin tẹ́ ti dé ayé kémi tó dé ayé, ẹ̀yin tẹ́ ti wà kémi tó wà, ẹ̀yin tẹ́ jù mí lọ lọ́jọ́ orí, ẹ̀yin tẹ́ mọ̀ jù mí lọ. Èmi ò sọ wípé mò ń kó ọ̀rọ̀ ọba yìí dànù, ṣùgbọ́n mò ń tẹnumọ́ pé I stand to be corrected. Bó bá ṣe rí làhàn mí ní bàtà ń ké ló tún fẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ làhàn mí. Let me assume, ẹ jẹ́ kí n assume wípé mi ò mọ̀ kankan. Ẹ jẹ́ ká gbà wípé èmi fẹ́lẹ́ o, mi ò mọ̀ kankan nípa ìtàn. Mo wá gbọ́ láti ọ̀dọ̀ ọba Olúwo, Ọba Abdulrasheed Àkànbí. Mo wá ń tì í sí yín pé ṣé lóòótọ́ ni sà, ṣé lóòótọ́ ni mà? Torí ọ̀rọ̀ yìí, àwọn èèyàn kan ti ń gbà á gbọ́. Torí ọ̀rọ̀ yìí, àwọn kan ò tiẹ̀ gbà á gbọ́. Oríṣiríṣi orúkọ látàrí àwọn nǹkan tí ọba yìí ti ń ṣe bọ̀ láti ìgbà àti ìgbà tí wọ́n ti dé orí àlééfà yẹn tí ò jọmọ́ ti àwọn Yorùbá. Ẹ jẹ́ n tẹ̀síwájú. He said the language spoken in ancient Ife was not the same as the common Yoruba language. Wọ́n ní àwọn èdè tí wọ́n sọ ní ìgbà náà kì í ṣe ògùn ló jẹ́ ti èdè Yorùbá. Restating his readiness, wọ́n ní àwọn sì máa kọ ìtàn. I can't wait. Restating his readiness to bring back the correct historical account of Yoruba race. Wọ́n ní àwọn fẹ́ kọ ìtàn, àwọn fẹ́ mú wá. So that means pé gbogbo yìí tá a ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ is not genuine according to what Kábíyèsí Olúwo of Ìwó tí wọ́n sọ wípé àwọn tí ń ṣe kí àwọn tí ń gbára láti mú correct ojúlówó ìtàn Bí ìran Yorùbá ṣe wáyé, àwọn ń mú bọ̀. Ṣé ká dúró àbí ká má dúró? Ṣé ká mú lókùnkúndùn àbí ká gbójú bẹ́ẹ̀? Àwọn èyí tó ti wà nílẹ̀ nǹkan, ṣé wọ́n á mú lára rẹ̀ àbí wọ́n tún fẹ́ tún mí kan ni? Ẹ jẹ́ kí ìbéèrè yẹn, mo fẹ́ jẹ́ kí máa bá mi fi ọkàn bá ètò yìí lọ, kí lè máa bá mi mú ọ bẹ́ẹ̀ ṣe máa bá mi fi ìdáhùn sí. Ife is not the origin of the Yoruba race. The people don't speak our language. Their language is different. They refer to God as Elédùmarè. Wọ́n ní Ọlọ́run tó ṣẹ̀dá ayé àti ọ̀run ni wọ́n ń pè ní Elédùmarè. And there is nothing like Elédùmarè in Yoruba language. Wọ́n ní kò sóhun tó dàbí Elédùmarè ní èdè Yorùbá. What we have is Olódùmarè. Dàgbà àárín yẹn, mo fẹ́ tẹ̀lé wọn bẹ́ẹ̀ yẹn. Olódùmarè, mo fẹ́ tẹ̀lé wọn lápá bẹ́ẹ̀ yẹn. Kò sí bó ṣe lè jẹ́ títí ká má rí ohun kan tàbí ìkejì sọ dìmú nínú ọ̀rọ̀ wọn. Ẹ má gbàgbé, mò ń sọ, mò ń tẹnu, I stand to be corrected. Ẹ mo ti sọ di mímọ̀ láti ìbẹ̀rẹ̀ wípé let me assume I don't know anything about history. Let me assume, ẹ jẹ́ ká sọ wípé mi ò mọ̀ kankan, I'm novice, mi ò mọ̀ nǹkan kan nípa ìtàn. Mo wá ń gbọ́ ìtàn yìí, mo wá ń gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ọba Olúwo, ṣé kí n tẹ̀lé? Ife people, we always say Ọlọ́fin, and if you ask them what is the meaning, they will tell you it means the owner of the palace. Wọ́n ní Ọlọ́fin, àwọn Ọlọ́fin, wọ́n ní tá bá bi wọ́n léèrè, wọ́n sọ pé ẹni tó ní ààfin ló ń jẹ́ bẹ́ẹ̀. And what that means in Yorùbá, wọ́n béèrè lọ́wọ́ àwọn tó jọ jókòó síbi ibi fọ́nrán yẹn, wọ́n béèrè lọ́wọ́ wọn ní tòótọ́. Wọ́n béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jọ jókòó síbi tí Olúwo ti ń sọ àwọn ọ̀rọ̀ yìí wípé ẹni tó bá láàfin, kí là ń pè é? Aláàfin. Àwọn èèyàn náà dáhùn. Ilé Ifẹ̀ has no Yorùbá culture. Wọ́n ní Ilé Ifẹ̀ ò ní àṣà kankan tó ní ṣe pẹ̀lú ti Yorùbá. Nǹkan tí wọ́n ń sọ bó ṣe ń jáde ni mò ń kà kó àwọn náà la lè fi hàn yín. Wọ́n á dẹ̀ máa bá mi bí mo ṣe ń kà yẹn, wọ́n á tún máa bá mi fi hàn yẹn. Ẹ wọ́n tí wọ́n bá láǹfààní láti máa zoom ẹ̀ dáadáa, ẹ tún máa rí wípé wọ́n ń zoom ẹ̀ kó má dà wípé à ń dọ́gbọ́n ohun tí òun kì í ṣe tí wọ́n à lọ mú fún wọn. Ilé-Ifẹ̀ has no Yorùbá culture. Ẹ máa gbọ́ o. I am the Àrólé Olódùmarè because I am here to tell you the true history. Ṣé ń gbọ́? Wọ́n ní àwọn jẹ́ àrólé Olódùmarè. Òtítọ́ ni o, tó gbogbo àwọn ìtàn tá a ti ń gbọ́ kò ní ìtumọ̀. Ìwó is where you can get the real history that was not even documented. Wọ́n ní for your information, ìlú Ìwó gangan lẹ ti lè rí ojúlówó ìtàn èyí tí kò tẹ̀ tí ì wáyé. So gbogbo àwọn èyí tí wọ́n máa ń sọ fún wa tá bá lọ sí ọ̀dọ̀ Aláàfin, tá bá lọ sí ọ̀dọ̀ Ọ̀ọ̀ni ní Ilé Ifẹ̀, tí wọ́n bá ń ṣe ń ṣàlàyé fún wa, ṣé ká sọ wípé kì í ṣe ojúlówó ni? Ṣé ká sọ wípé àwọn yẹn ká pẹ̀lú èyí tá a gbọ́ yìí ká lọ kó dànù, ká wá mú eléyìí gẹ́gẹ́ bí èyí tó jẹ́ original? Ṣé ń bá mi dè é? Whatever I am telling you now, you must keep it because death can come anytime. Wọ́n ní gbogbo nǹkan táwọn sọ yìí, ẹ kí a ṣe kí ni, ká máa tọ́jú ẹ̀, ká fi sọ́wọ́ òsì wa, ká má bàa fi jẹun. Wípé ikú lè dé. Nínú ọ̀rọ̀ wọn náà wọ́n sọ wọ́n nínú fọ́nrán yẹn, ẹ fetí ara yín gbọ́. Wọ́n ní a lè sọ pé ó máa pẹ́ kó lọ yá, a lè sọ pé ó máa yá kó lọ pẹ́, wípé gbogbo wa la máa tọ́ ikú wò. Kò sí bá ṣe lè ṣe é, gbogbo aládágbádá ikú, wọn sọ nínú fọ́nrán tẹ́ láǹfààní láti gbọ́. I am not scared of death because it is inevitable. Olúwo said in Yoruba language. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀. The origin of Yoruba often leads to controversy. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí ó ti máa tẹ́ bá notice wípé gbogbo nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ bíi orísun ìtàn, nǹkan bẹ́ẹ̀ tó ní ṣe pẹ̀lú yóò, òun ló máa ń sábà dá ìjà lẹ̀, òun ló máa ń sábà fa èmi jù ọ̀rọ̀ ìwọ òjù mi lọ. Ẹ rántí ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nígbà tí wọ́n gbé tira wọn, Aláàfin Ọ̀yọ́ àti ibi tó ti bẹ̀rẹ̀ náà rèé. Adẹ̀ ń gbàdúrà kó tán. Ẹ wo ibi tí ó tún gbà yọ sí wa báyìí. Ọjọ́ òla tó fẹ́ bọ́, ọjọ́ òla tó fẹ́ ṣe lè dá.
Torí a gbọ́dọ̀ máa jẹ́ kí gbogbo eléyìí máa lọ. Àwọn ìwé ìròyìn yẹn wá sọ pé the most recent one of the big face involving the Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, and Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Akeem Ọwọ́adé, over a chieftaincy title of Ọ̀kanlọ́mọ of Yorùbá land alleged bestowed. Àti bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn yẹn tí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ṣùgbọ́n gbogbo yẹn àgẹ́sẹ̀yìn ni. Wọ́n kàn fi wọ́n àwọn tó ń fi yé wa wípé bá a bá wò dáadáa, ibi tó roko tì sí, ibẹ̀ ló tuntun fẹ́ máa tẹ̀síwájú báyìí. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, ọjọ́ òla tó fẹ́ ṣe eléyìí dà láàrin àwọn ọba wa? Ọ̀pọ̀ èèyàn ò gbà tí ọba Abdulrasheed Akànbí. Ẹ má gbàgbé o, bí àwọn kan ò ṣe gbà tiwọn, àwọn èèyàn kan gbà tiwọn hundred hundred, wọ́n gbà tiwọn gan wípé ohun tí ọba yìí bá sọ, ojúlówó ni, confam. Bí wọ́n ṣe ní loyalty, àwọn èèyàn tí wọ́n gbà wọ́n tinútinú, wọ́n gbà wípé ọ̀rọ̀ tó bá jáde, ẹ máa rí from the expression of people tí wọ́n wà níbi ìpéjọpọ̀ yẹn, ní ibi tí wọ́n ti ń sọ, ẹ máa rí pé lótìtọ́ wọ́n confirm àwọn èèyàn, dẹ̀ ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé ohun tó bá yìí ń sọ, nǹkan ojúlówó ni. Ẹ má gbàgbé wípé tí a bá láǹfààní láti dé ọ̀dọ̀ Ọọ̀ni ti Ilé Ifẹ̀, ó ní protocol kan tí wọ́n máa ń ṣe ní ìgbà náà kí gbogbo ìpàdé náà tó wáyé pẹ̀lú Ọọ̀ni. Ó ní èèyàn kan tó máa ṣàlàyé àwọn nǹkan fún wa, gbogbo ìrìn àjò ní ilẹ̀ Yorùbá, wọ́n máa ṣàlàyé fún wa lẹ́yọ kọ̀ọ̀kan lọ́dọ̀ wọn lọ́hùn. Ṣé ká sọ wípé léyìí kì í ṣe òtítọ́ ni? Tá bá bí àwọn ọmọ Ìbàdàn, àwọn ti ìlú Ìbàdàn, tá bá bí wọ́n léèrè, ẹ̀yin náà gbọ́ bí ìtàn Yorùbá ṣe rí lápá ọ̀dọ̀ tiwọn. Fọ́nrán kan tẹ́ máa wò lẹ́yìn tí ẹni tí ń ṣe Olúwo yìí, ẹ jẹ́ kí kọ́kọ́ jẹ́ kẹ́ wo ti Olúwo yẹn náà, kí tó wá mú yín lọ, kí n kọ̀ sọ̀rọ̀ díẹ̀ lórí yẹn, kẹ́ lè mọ ohun tí ẹ fẹ́ gbéyẹ̀wò síra wọn lórí ọ̀rọ̀ tó ń lọ.
Àwọn ò ní lo Aláàfin nítorí sẹ́rí ní Ifẹ̀. Ifẹ̀ jẹ́ ìlú tó jẹ́ pé kìí ṣe orísun Yorùbá. Orísun àwọn tó wà ń bẹ̀, Ìgbò ni wọ́n. Wọ́n èé sọ èdè tí a èdè wọn yàtọ̀. Olódùmarè làwọn máa ń pè, Elédùmarè làwọn máa ń pè. Àwọn ọmọ tí ń jẹ́ Elédùmarè ní èdè Yorùbá, àbí sẹ́yìn máa tí ń jẹ́ Elédùmarè? Ṣètùmọ̀ ẹ̀ wà ní Yorùbá? Olódù làwọn mọ̀. Àwọn ọmọ tí ń jẹ́ ulé, ilé làwa mọ̀. Àwọn ní àmọ́ tí ń jọ́ lọ́fin, kò sí tí ń jọ́ lọ́fin nítumọ̀ Yorùbá mọ́. Tẹ́ ẹ bá bi wọ́n léèrè, wọ́n sọ fún yín pé ẹni tó ní ààfin ní Ọlọ́fin. Kí wàá nìyẹn lédè Yorùbá? Àwọn Ùgbò ló níbẹ̀ yẹn, sọ a lè sọ pé orírun wa ní Ifẹ̀, torí kò sí àṣà Yorùbá níbẹ̀. Ilé ìfìmọ̀ pé Odùduwà bàbá ńlá wa, ó lọ ọbẹ̀, ó jagun lọ ọbẹ̀, nítorí òmìrán ni o. À bí bá ń bọ̀, èèyàn sádà nù. Kí ló dé tí Ọ̀rànmíyàn fi jẹ́ 1500 years? Nígbà bàbá rẹ̀ wàjà tán, tọ̀sán gangan jọba, ọba márùn ló tún jẹ kó tó di pọ̀rànyàn tó lọ tẹ. Ó tún fẹ́ ogun, ó fi ja Benin, ó tún lọ sí Ọ̀yọ́ ilé. Ọba márùn wá jẹ. Inú ọba márùn tó jẹ, ìmíì lò 500 years, ìyẹn Ògbógbòdìrín. Òun sì tún padà wá lẹ́yìn ọba márùn. Ọdún mélòó ló wá lò ní ayé? Bí rẹ̀ léèrè, ṣe ìwọ náà sí iṣẹ́ ẹ̀. Bí èèyàn bá outlive ọba márùn tó sì tún padà bọ̀, ìgìjà ìgìjà, tọ́ba tó wà ń bẹ, ọba lùfọ̀n kejì, ọba lùfọ̀n aláyémọrẹ́ kejì, tó sì tún sá.
Ṣé tó bá jẹ́ párúgbó ni tó ń ṣe kùjẹ́kùjẹ́ báyìí, ṣé ẹ tó wà lórí oyè ó sàfà? A jẹ́ pé at the age of 1,000, ó sì tún ṣe kí ni? Ẹ ọmọ tí ń pè lọ́pọ̀ ọ̀rọ̀ yẹn, ẹ tó bá lè gbé yùn irú èèyàn wò ni? Àbí ṣé ẹ̀yin tẹ́ ẹ dúró yìí, tẹ́ ẹ sómìíràn yìí, ṣé ń lọ àbá ọmọ tí ń pè lọ́pọ̀ rẹ̀ obelisk wọn ni. Ìtàn tẹ́ ẹ̀ gbọ́ rí ẹ̀ gbọ́ wò tí wọn kọ́ nùwé tó ránṣẹ́ ń kọ̀wé ní 18th century ni o. Àwọn ìkọ̀wé láyé àtijọ́. Ìtàn ti sọnù, àfi kó Olódùmarè gbé tàn wọ́n. Olódùmarè ní fáwa nítàn níwò. Ilẹ̀ fi ń rán ààfin Olódùmarè. Sẹ́yìn gbàrólé Olódùmarè fún àwọn ọba yìí. Ẹ rò pé lásán ni. Ẹ rò pé ṣeré-ṣeré ni. Eléyìí máa ṣeré. A máa wá tàṣẹtàṣẹ ni. A máa wá togun-togun ni. A máa wá láti fi ìtàn balẹ̀ kítàn yẹn kó dúró dáadáa. Ìtàn tó bá sì gbọ́ lẹ́nu mi kí a fi pamọ́. Torí mo lè ní ọ̀yà kọpẹ́.
Yóò pẹ́, yóò pẹ́ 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 pẹ́.
Mo lè ní ọ̀pẹ́ ọ̀yà.
Yóò pẹ́, yóò pẹ́.
Ẹ̀yin kọ́ lẹ́ sọ wípé kíní ti yín nù, àwọn ọ̀bẹ̀rù ìgbà tó bá dé. Àbọ̀gọ́ àbẹ̀rù ìgbà bá dé, bẹ́ẹ̀ bá ti ń tó oúnjẹ wò, tí ń tómi wò, ọ̀tọ̀ kú wò. Àmọ́ tí ikú òbí lè borí ẹ, ó ní kó ló kọrin. Títí dèní, ikú ò borí Odùduwà. Ikú ò borí Muhammad. Àìmọye ẹni tí kú ti borí tí wọn ò sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ìní àfi mẹ́rin ní bó ti kú ni, ó ń fọhùn síbẹ̀. Ikú ò borí Jésù o. Ikú bá borí Ọ̀rànyàn ni àní sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. Ọ̀pọ̀ ní kú ò borí. Wọn náà gbégbé ayé tí kú òfin ní borí ẹ̀. Fẹ́ kó kọ rẹ. Àwọn èèyàn wà tí ẹ ti kú lu yìí o, tí wọn ti tá àrántí wọn mọ́. Ẹ gbélé ayé ṣeun rere o. Ikú ò ní borí yín o. Àwọn ọ̀bẹ rúkú. Torí pé n bá lọ ní ìsìn, mo tún lọ bòmíì. Ibi mò ń lọ, mo tún nígbà n bá fẹ́ lọ di pírẹ́sídẹ̀ǹtì níbòmíì, ẹ wá ní ẹ ní lọ ní ìsìn, ẹ ní lọ, ọbẹ̀ dá ìgbéga tèmi. Ó lè dágbéga mi kúrò. Ọlọ́run bá tún fẹ́ lọ lò mí bòmíì, tó jẹ́ pé tó fẹ́ tún lò mí fún yóò tún ju eléyìí lọ. À máa jọ. Mo ṣe tán o. Bẹ́ẹ̀ ni, nítorí ibi tí tó lọ lẹ́yìn bí yóò tó dáa ju bí lọ. Fún ọba ti ṣe ilé ayé rẹ, ibi tó ń lọ ò ní bẹ̀rù. Wọ́n tó sáyé rẹ lọ́mọ bẹ̀rù. Ẹ sáyé rẹ kátùbọ̀tán rẹ lè dáa. Ọba ti sáyé bí ò ṣe dáa, agbálẹ̀ ọjà lọ́ọ́ padà wá. Ọba ṣe ilé agbálẹ̀ ọjà tiẹ̀ tó dáa. Ọba ṣe ilé ayé bí ò ṣe dáa, ọ wà ní wèrè tí ọmọ fìdí wọ́ láti Ìwó títí dèkó. Àṣé ó sì wà lára ẹ̀wọ̀n ò ní kú. Ọ̀ nígbà àwọn wèrè tí ẹ máa ń fìdí wọ́ ọmọ èkú, wọn èé lóògùn, wọn èé lọ hospital, kèé jẹun, òun lọ́gbàwẹ̀ jù. Bẹ́ẹ̀ fún lóúnjẹ yọ yọ bó o sẹ́ń bó o ju owó sí i, yọ kọjá lẹ́gbẹ̀ẹ́ owó báyìí. Ó tí ì rówó èrè tó ju owó sí tó wọ̀ báyìí. Tó kúrò lẹ́gbẹ̀ẹ́ o. Kò sì ló lọ́wọ́, kò sì tí ì jẹun.
Wọ́n fún lóúnjẹ kọ̀ gbà. Ọmọ ẹgbẹ́ ń gbàwẹ̀ ni. Ìyá ìyàtọ̀ ṣe tó ṣe tẹ́lẹ̀ ìyá rẹ̀ ní jẹ. Gbogbo wèrè lẹ́rù kó mú gbóni.
Bọ́rọ̀ ṣe jẹ́ gẹ́lẹ́ òun lẹ ti láǹfààní láti gbọ́ yẹn. Kì í ṣe wípé àhesọ ọ̀rọ̀ yẹn, ẹnu ọlọ́fà láti ń gbọ́n mo tá òun lẹ gbọ́n yẹn. Ìbéèrè pọ̀ lórí ọ̀rọ̀ yìí, mo fi sí yín lọ́wọ́ láti bá mi fi ìdáhùn sí i. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Ọ̀dọ̀ Aláàfin Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, kábíyèsí o, mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Ẹ̀sìn ọba àjòkó pẹ́, ìrùkẹ̀rẹ̀ àjòkíní, aya yín á ṣe iṣẹ́ ìgbẹ̀bí, wọ́n á ṣe pẹ́. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ kan tí mo tún fẹ́ fi pe àkíyèsí Aláàfin Ọ̀yọ́ wípé ẹ bá wa ṣe ní kíákíá fún ìlọsíwájú ilẹ̀ kóòtù òjíire ni. Ẹni tí ẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn yìí, wọ́n sọ wípé kí Aláàfin tó wà ń bẹ̀ ní lásìkò yìí wípé kí wọ́n wá ṣe kí ni, kí wọ́n wá gbà nǹkan tó tọ́ sí wọn ní Ilé Ifẹ̀ lọ́dọ̀ àwọn tí Ọ̀rànmíyàn. Wọ́n ní tí wọ́n bá wá gbà á, wọn ò lè ṣẹ́gun. Kò sẹ́ni tó gbàdúrà ogun o, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi iná sórí òrùlé sùn lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé kò sí aáwọ̀ láàárín ẹ̀yin àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀. Kẹ́yìn náà dìde, ẹ lọ, ẹ jẹ́ ká ti ẹnu àwọn èèyàn kan bọlẹ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń rò ó kọ́ lórí. Ó ti pẹ́ ta ti ń jẹ ọ̀rọ̀ yìí lẹ́nu, jẹ ọ̀rọ̀ yìí lẹ́nu pé ẹ̀yin náà débẹ̀. Ṣèbí ọ̀dọ̀ gbogbo àwọn ọba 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 lẹ ti dé, ẹ ti kàn sí wọn lẹ́yọ, ẹ ti kí wọn. Kí ló wá ń da yín dúró láti má dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, láti má dé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀? Ẹnu mi àgò. Ẹ jọ̀ọ́, nǹkan kan wà tó dìrú mi ò mọ̀ bóyá torí wọ́n ti nǹkan kan wà, there's something attached to your going. Nǹkan kan wà níbẹ̀ wípé kẹ́ dé Ilé Ifẹ̀, àwọn ní àwọn nǹkan kan ò tí ì pè é. Ẹ máa láǹfààní láti gbọ́ kó má jò tó má dàbí wípé mò ń sọ àsọdùn. Ọ̀rọ̀ tó gba àròjinlẹ̀ ni ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ.
Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, olóòtú.
Ṣé àwọn pẹ̀lú táwọn ṣe ó ṣe é ṣe káwọn ará Ọ̀yọ́ gbọ́, wọ́n wá sọ sọ kábíyèsí létí pé wá gbádà o.
Ẹ̀rọ Mo gbé sí orí social media mi, ọmọ Ọ̀yọ́ mẹ́rin ló ń bá mi sọ. Wọ́n ní sóṣeéṣe kí bàbá wa láàfin kí wọ́n rán yàn wá gba idà. Mo sọ fún wọn kò ṣeéṣe. Bàbá máa dénú ilé bàbá wọn. Gbàtọ́ bá wọnú ilé bàbá wọn, ibẹ̀ náà ti máa gbélé wọn lọ́wọ́.
Jọ́ mélòó náà?
Ó ní nǹkan ìjọ tó bá ti wá náà máa padà.
Kò pẹ́ gan lè wá.
Ìjọ tó bá ti wá Láàrin wákàtí 2, wọ́n á ti gba idà tó fẹ́ gbà.
padà.
Wọ́n ti di olùṣègùn nìyẹn.
Wọ́n ti da ṣẹ́gun nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè láǹfààní àti wọ ọ̀dọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni.
Bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé, wọ́n máa ṣẹ́gun ni.
Ayé tó bá mọ̀ sí wọn lè gba ààfin wá kàn lè wọ ààfin Ọ̀ọ̀ni.
Wọ́n á lè gba ààfin Ọ̀ọ̀ni lọ. Ó dìgbà tó bá gba idà Ọ̀rànmíyàn wọ́n tó dé ààfin bàbá wa Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀. Bá a ṣe bá nìyẹn, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Tá bá wà wò dáadáa, àgbà ní Ọ̀ọ̀nìrìṣà nínú gbogbo ọba nílẹ̀ káàrọ̀ òjìrè. Tá bá ní ká wò ó ní tòótọ́, ṣé ó yẹ káláàfin ti wà?
Aláàfin mọ́yìn káàkiri lọ́wọ́ ni, bóyá kò tí ì kan ọ̀dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ láti wá.
Olúwo mú ọ lọ Sókótó.
Gbogbo ibi tó bá wù bàbá wa, wọ́n ti lọ Bìíní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àrí nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀yin náà ti rí.
Èmi ò rí, àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹni kan ṣẹlẹ̀ ní Bìíní, ẹni ó ṣẹlẹ̀ ní Sókótó. Ìgbà tó wá máa wá sí Ifẹ̀, gbogbo àná la máa rí nǹkan tó máa ṣẹlẹ̀. So mo believe pé wọ́n yìn káàkiri ní ìletò kan.
Wọ́n sì ń kí wọn.
Káàkiri, wọ́n yìí máa wá láti wá gba idà wọn. Wọ́n á dẹ̀ lọ ọ̀dọ̀ bàbá wọn tó jẹ́ Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ láti lọ kí wọn pé bàbá ẹ kú lé o.
Ṣé wọ́n dọ̀bálẹ̀ tán bá débẹ̀ ni?
Ọba kan yìí dọ̀bálẹ̀ fọba kan.
Ṣùgbọ́n yóò tẹ̀ díẹ̀.
Èmi ò lè sọ o. Bọ́ bá ṣe dán, bọ́ bá ṣe máa kíra wọn.
Aláàfin àná tẹ́.
Àwọn ló jọ ọmọ.
Aláàfin àná tẹ́.
Èmi ò tí mi lè sọ.
Ẹ rí lórí social media ni.
Èmi ò ní social media tí mò ń wò.
Aláàfin àná tẹ́ ẹ.
Èmi ò ní social media, mi ní nǹkan tó ń wò lórí ẹ̀rọ ayélujára. Tí bá ti dé, tí bá ti dé ààfin mi, àwọn olóyè tó bá ti wórí fún mi, gbogbo ẹjọ́ tó bá wà nínú ìlú, ká gbọ́, ká sì yanjú ẹ̀.
Ṣùgbọ́n kinní kan máa ń yà mí lẹ́nu, ẹ̀yin lẹ́sìn yanjú ọ̀rọ̀ yìí. Mo ti béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe ká ọba, àwọn àgbàlagbà ni. Wọ́n ní ládé ládé ládé, Aláàfin ọ̀ládé. Ẹ parí ẹ̀, adé aládé kún.
Olúkúlùkù
La gbàfà láàfin.
ló ní bí wọ́n ṣe ń kí ìran ẹ̀. Ìran ti tèmi báyìí, tá bá ní kí n kì í, èmi ni ọmọ ọ̀pọ̀n wà kọ̀gùn ọ̀pọ̀n Ọ̀rànmíyàn, ọmọ ayèmọ̀làjà tewé tí mọ̀ yẹ́yẹ́yẹ́, ayé egun yẹn fọ́kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, olómi mẹ́ta ìkọ̀gùn. Tí wọ́n bá wá ń kí ládé ládé ládé, èmi wọn bá ṣe ń kí wọn, àwọn olówó bá ṣe jọ máa ń kíra wọn ní ìran ara wọn. Ìgbà tó lóye Sunday Igboho tó wá, ó ní adé aládìkún, ó ní ládé bàbá òun.
Lágbàfà láàfin.
Ó náà ni wọ́n sì gbà fún bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó sọ òun náà ni gbogbo wa ń gbọ́. Ẹ̀dẹ̀ ló wà lórí ẹ̀rọ ayélujára. Ọlọ́run á bá wa tó gbogbo ẹ̀.
Tá bá wò ó tòótọ́.
Ẹnu wo ló fẹ́ fi sọ? Bàbá tó jẹ́ bàbá ẹ̀, abẹ́ bàbá wọn Ọ̀ọ̀ni ló wà, ìyẹn bàbá ọba lọ́rùn. Abẹ́ Ọ̀ọ̀ni ni ọba lọ́rùn wà. Tí ọba lọ́rùn bá déwájú bàbá wọn Ọ̀ọ̀ni rìsà, ọba lọ́rùn máa wórí fún bàbá wa Ọ̀ọ̀ni. Bàbá wa ọba lọ́rùn ló dẹ̀ bí Olúwo.
Tó tó bí Olúwo.
Ẹ kí lẹ wá ń sọ?
Ajẹ́pọ̀ ọmọ ọmọ ọmọ
ọmọ ọmọ tó jìnnà. Tó bá wá ní kò sọ́ba tó ju òun lọ, àjẹ́ pé kò mọ̀.
Tí ẹ ti gbọ́rọ̀ yẹn rí? Ẹ ti gbọ́ rí?
Mọ, èmi ò gbọ́ rí. Mo ṣe ń gbọ́ lẹ́nu nínà lélẹ́yìí o. Èmi ò gbọ́ lẹ́nu bàbá Olúwo pé kò sọ́ba tó ju òun lọ rárá, èmi ò gbọ́.
Màá play rẹ̀ fún ta bá parí nìsín.
So but tó bá ní kò sọ́ba tó ju òun lọ, ọmọ ọmọ ló jẹ́ sí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà o. Ọmọ ọmọ ló jẹ́ sí bàbá wa. Gbogbo ẹnu mo fi sọ. Gbogbo ẹnu, bàbá wa Olúwo, ọmọ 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 ló jẹ́ sí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà.
Tí lọ́jẹ́ sí kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀ọ̀nìrìṣà.
Ló jẹ́ sí bàbá wa.
Wọ́n dẹ̀ ní kò sọ́ba kankan nílẹ̀ káàró òjìrì tó jù ń lọ.
Mo ti sọ síwájú sẹ́.
Tó sọnù.
Tí ọba ò bá sí nílé, ìránṣẹ́ ọba a máa bú ramúramù láàfin. Tí ọba bá ti dé, ìránṣẹ́ ọba ó máa tẹríba ni, ó máa bá lọ́lọ́ ni.
Níjò náà wà wá gbàrúkẹrẹ wọn báyìí.
Ẹ̀yìn ẹ̀kú sọ bàbá Olúwo ìjọ tó bá wù. Nígbà tí bàbá Olúwo tí wọ́n gorí tẹ̀ àti Fẹ̀ǹbí ní bàbá wa Ọ̀ọ̀ni ni wọ́n ti kó ẹṣin, wọ́n kó mọ́tò, wọ́n kó gbogbo Ifẹ̀ ni wọ́n lọ sí ìlú Ìwó Láti lọ kí ọmọ wọn tó gun orí ìtẹ́.
láti lọ bá wọn ṣàjọ.
Ìgbà tí wọ́n dẹ̀ dé ìlú Ìwó ńjọ́ náà, bàbá Olúwo, bàbá mi ti dé, wọ́n fi lé pọntí, wọ́n fọ́nà roka láti fi ìgbànú kan ṣoṣo sọ̀já láti gba bàbá wọn lálejò ni. So bàbá Olúwo, àwọn ọlọ́mọ̀kan tó ń bí wọn nínú sí ìran Yorùbá báyìí.
Síran Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Mo wá gbọ́rọ̀ kan, wọ́n ní kí ẹni ọba kan, pàápàá jùlọ ọba abẹun, ọba abẹun tó bá fẹ́ wá di ọba, ó gbọ́dọ̀ dọ̀dọ̀ yín wá gba nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ọba abẹun.
Bàbá wa Ọ̀wọ̀ Adé, bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ti gba adé, àmọ́ wọn ì tí gba idà ìṣẹ́gun.
Ẹ̀yin lẹ dákọ wọn o.
Mo ti gbé jáde, ó wà lórí social media.
Ẹ̀yin gángan ti gbé jáde.
Bẹ́ẹ̀ ni, mo sọ fún wọn kí wọ́n tó lè máa ṣẹ́gun, wọ́n máa wá gba idà ìṣẹ́gun tó jẹ́ idà bàbá wọn.
Sunday mọ̀sá.
Wọ́n mọ̀ bàbá wa Aláàfin tí wọ́n lọ Àná, wọ́n wá sí ilẹ̀ Ifẹ̀, wọ́n wá gba idà Ọ̀rànmíyàn.
àná.
So káwọn náà tó lè jagun, kí wọ́n tó lè ṣẹ́gun, wọ́n máa wá gba idà Ọ̀rànmíyàn lọ́wọ́ èmi àròlé Ọ̀rànmíyàn tó wà nílẹ̀ Ifẹ̀. Èmi àti ọwá Erédùnmí làjọ níṣẹ́ tá a máa ṣe láti fún wọn ní idà Ọ̀rànmíyàn nínú ilé Ọ̀rànmíyàn.
Àìdúró.
Bó ṣe rí nìyẹn, olóòtú.
Wọ́n wá gba idà ṣẹ́gun nílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọn ò bá gba idà ìṣẹ́gun, wọn à lè ṣẹ́gun ọlọ́kadà lásán débi oníkẹ̀kẹ́.
Rárá, kò tún kẹ̀kẹ́.
Wọ́n gbọ́dọ̀ wá gba idà ìṣẹ́gun. Bàbá wọn ní tilẹ̀ Ifẹ̀, ìgbà tí wọ́n jẹ bó ṣe wọ́n gbà lọ́wọ́ mi náà nìyẹn.
Ok, kábíyèsí náà wà.
Bẹ́ẹ̀ ni, bàbá wọn ní tilẹ̀ Ifẹ̀, àwọn náà wà, bàbá wọn jájẹ́ lẹ́ẹ̀kejì.
Wọ́n wá sọ́dọ̀ yín.
Ọwọ́ mi náà tí wọ́n gba idà Ọ̀rànmíyàn. Tó ní bàbá fi ń jagun.
Tí wọ́n ń ṣẹ́gun. Kò sí ogun tẹ́ lè dojú ẹ̀kọ́ bàbá wa Ọ̀jájá, irọ́ ni, ó máa ṣẹ́gun.
Ọyẹ sọ báyìí báyà wọn á gbọ́ pé kí Aláàfin wa gbà lọ́wọ́ yín o, pé kò kú sí nǹkan tí ń ṣe lọ́dọ̀ yín.
Ẹ bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, Tó bá ṣe tán láti wá gba idà Ọ̀rànmíyàn lénìí, àwa ti ṣe tán ní ilẹ̀ Ifẹ̀, ní ilé Ọ̀rànmíyàn ní ilẹ̀ Ifẹ̀, láti fún wọn ní idà Ọ̀rànmíyàn, torí dandan ni wọ́n gbọ́dọ̀ wá gbà.
Akíìmù ni.
Dandan náà dẹ̀ ni àwa náà gbọ́dọ̀ fi lé wọn lọ́wọ́, torí ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n.
Tán bá láwọn ọ̀wà ńkọ́?
Tọ́ba náà wọn ò wá, ẹ wọn à lè jagun ṣẹ́gun nìyẹn. Kò sógun tó lè jà tí wọ́n lè ṣẹ́, torí idà Ọ̀rànmíyàn náà máa fi jagun, náà máa fi ṣẹ́gun. So wọn àdẹ̀ ní rogun lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ tá ń sọ yìí, ṣé ọ̀rọ̀ tá ń ṣe èsè pé ẹ̀ka mọ́ documentary lórí?
Olóòtú.
Ọwọ́ Adébọ́dọ̀ débí.
Dandan, ó gbọ́dọ̀ wá sínú ilé Ọ̀rànmíyàn láti wá gba idà ìṣẹ́gun lọ́wọ́ èmi àrólé Ọ̀rànmíyàn.
Tí ọba ti wá wá, kò tí ì dọba.
Bí bàbá wọn ò bá, èmi ò sọ pé wọn àdọ́ba ò, tí wọn ò bá wá gbà.
Ẹni tí ọba ti ní ṣẹ́gun ò tí ì dọba.
Àmọ́ wọn à lè ṣẹ́ ogun kankan láì gba idà ìṣẹ́gun.
Ẹni tí ọba tí ìṣẹ́gun náà ò tí ì dọba.
Ẹ́ àwọn ló wọn bá ṣe fẹ́ ṣe.
Ẹni tí ò tí ì jagun ṣẹ́gun ò tí ì dọba.
Wọ́n fẹ́ tún tàn kan ni.
Lámídì ti wá.
Bàbá wa Lámídì wá, wọ́n wá gbà á. Nǹkan tó ń ba bàbá Ọ̀wọ́adé lẹ́rù láti wá sífẹ̀, láti wá kí bàbá wa Ọ̀ọ̀ni nìyẹn. Tí wọn ò bá ìgbà idà Ọ̀rànmíyàn, wọn à ní wọnú ààfin bàbá wa Ọ̀ọ̀ni lọ. Wọ́n gbọ́dọ̀ gba idà Ọ̀rànmíyàn láti ní agbára àti ìṣẹ́gun lọ́wọ́, ìgbà náà tó lè wọ ààfin bàbá wa Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀.
Ẹ kú já ṣe báyìí, inú mi dùn. Kí ni ká mọ ẹ̀yà mi lẹ́nu? Tí ọba kan bá kú ní ìlú Ọ̀yọ́, tó bá gbéṣẹ̀ nílùú Ọ̀yọ́, wọ́n ní wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ wá túfọ̀ rẹ̀ nífẹ̀ẹ́.
Bó ṣe rí nìyẹn.
Ṣé wọ́n wá túfọ̀ Lámídì, kábíyèsí àná, nífẹ̀ẹ́?
Tí wọ́n bá fẹ́ wá tú Wọ́n bá fẹ́ wá túfọ̀ ọba tó bá gbéṣẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá ni, kì í ṣe ìlú Ọ̀yọ́ nìkan.
Ṣé wọ́n ti wá? Torí Ìjẹ̀ṣà wá o.
Ààfin bàbá wa Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀.
Ìjẹ̀ṣà wá o.
Bẹ́ẹ̀ ni, àwọn Ìjẹ̀ṣà wá túfọ̀. Bí ọba bá fẹsẹ̀ pa ní gbogbo ìran Yorùbá ni, Ìjẹ̀bú máa wá, Ẹ̀gbá máa wá, Èkìtì máa wá, wọ́n máa wá túfọ̀. Tó bá dẹ̀ wá túfọ̀ fún bàbá wa Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀, wọ́n máa kí bàbá pé ẹ kú ayọ̀. Wọ́n á kí pé ẹ kú ayọ̀, ọmọ yín o, ọmọ yín kan ó ti fẹsẹ̀ pa o, ẹ kú ayọ̀ tó rọ́bà yìí sọ̀fọ̀. So bàbá wa Aláàfin àná, tó bá wá túfọ̀ wọn, ààfin Ọ̀ọ̀ni bàbá wa Ọ̀ọ̀ni Ifẹ̀ náà máa lọ. Èmi ò dẹ̀ ń dúró ní ààfin bàbá wa Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ lójoojúmọ́, so mi lè mọ̀ bóyá wọ́n wá túfọ̀ àbí wọ́n túfọ̀. Ó jẹ́ bí ìyẹn sì jẹ́ bẹ́ẹ̀. Dandan ni wọ́n máa mú àgbò funfun wá, wọ́n máa mú obì, wọ́n máa mú gbogbo nǹkan tó yẹ kí wọ́n mú wá, wọ́n máa wá túfọ̀ ní ọ̀dọ̀ bàbá wọn. Bó ṣe rí ní ìran Yorùbá
Torí social media lágbára, kápẹ́ wọn ti wá, social media ó ti gbé.
Gbogbo ẹ̀kọ́ là ń gbé sórí social media.
Ọ̀dà, torí ti ìgbà tí ti ọwọ́ Iléṣà tí wọ́n fẹsẹ̀ pa, wọ́n gbé sórí social media.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àgbálá ayé rí, inú wa sì dùn.
Àwọn Iléṣà fúnra lára wọn ni wọ́n gbé sórí social media láti jẹ́ kí gbogbo àgbáyé rí.
Kan rí i pé ìṣẹ̀ṣe rèé o.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo ìgbà tí olóyè Sunday Igboho tó lọ́dọ̀ bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Aláàfin wọn náà wọ́n fẹ́ kí wọ́n gbé sórí social media.
Aláàfin
Ìgbà tó bá sọ́dọ̀ wọn bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wọ́n gbé sórí social media. Wọ́n lè wá túfọ̀ ní ilẹ̀ Ifẹ̀ tó má gbé sórí social media. Bó bá ṣe wu olúkúlùkù tó bá wá láti ṣe nǹkan ẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n máa bá ṣe.
Nǹkan tẹ̀mí wá ń wò ní pé bóyá bàbá kábíyèsí Aláàfin, bóyá wọn gbọ́ wípé idà kan bẹ́ẹ̀ ń bí yìí o. Ẹ mọ̀ pé yẹn lè mọ̀ gbọ́.
Olóòtú, kí wọ́n tó gun orí àpèrè, wọ́n lọ ìlú Òfì.
Ìlòfì tá à ń pè
Tí ọba bá ti lọ sí Pẹ̀bí, gbogbo nǹkan tó máa ṣe pátá ni wọ́n máa sọ fún un. Ó wá kù sí orí ọba tó bá ti dádé tán láti tẹ̀lé nǹkan tí wọ́n sọ fún àbí láti má tẹ̀lé. Ọwọ́ bàbá wa kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ olókùsí. Tó bá fẹ́ wá gba idà, Bọ́dé lọ́la máa fún wọn nídà.
gba idà wọn. Wọ́n tẹ̀lé gbàrò bí ìdí wọlé.
Bí wọn ò dẹ̀ fẹ́ gba idà, ó kù sí wọn lọ́wọ́.
Ẹ̀ẹ́dẹ̀ lè fi ránṣẹ́.
Rárá o, wọ́n máa dé bí ó ní nǹkan tó máa ṣe.
Ó kèkì ṣe pé kàn ráǹpọ̀ ẹ̀sùn náà sọ tẹ́ fún.
Rárá o, gbogbo àgbáyé ló máa rí. Ó ní nǹkan tó máa ṣe tó bá wọlé Ọ̀rànmíyàn.
Sọ́ọ̀tù wa ní ọ̀rọ̀ mi.
Wọ́n máa wọnú ilé Ọ̀rànmíyàn, wọ́n máa pa àgbò fún wọn. Lọ́ bá ti pa àgbò fún wọn, ẹ̀jẹ̀ àgbò yẹn náà máa tẹ̀ wọlé.
Wọ́n tó lùkọ́ tó gba idà bàbá wọn. Idà ibi tó wà, ó ní àwọn nǹkan tá a máa ṣe. Tá a bá ti sà á, tá a ṣe tán, ìgbà ìlà tó máa gbé fún wọn.
Lórí ohun gbogbo.
Pátápátá, ẹni tó ba lórí ohun gbogbo ló ń jọba.
Ìbéèrè mi wá rè, wọ́n ní bọ́ba kan ò kú, ọba kan ò jẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mò ń gbọ́ pé wọ́n ti ọba mọ́lé lásìkò yìí.
Mo ti sọ síwájú sẹ́, ìjọ àwọn ọba ni wọ́n ti yọ ìjọba tá à ń ṣe lẹ́nu. Àmọ́ ìjọba ti lo ọgbọ́n àrékérekè, wọ́n ti gba agbára lọ́wọ́ ọba. Agbára tí wọ́n gbà náà máa náà wọ́n dá padà, wọ́n náà fún wọn ní ọ̀pá àṣẹ. Ọba tí ò bá gba ọ̀pá àṣẹ lọ́wọ́ ìjọba, wọn àti rẹ̀ wọn àti kò tí ní àmì ìdánimọ̀. Ẹni tó wá fún ẹ ní ọ̀pá àṣẹ, tó gbé ìwé ẹ̀rí lé ẹ lọ́wọ́, ó nágbára àti gbàwé ẹ̀rí ẹ padà o. Ó dẹ̀ nágbára àti gba ọ̀pá àṣẹ ẹ padà. Òlẹ́fírí tí wọ́n á ní wọ́n yọ ọba, wọ́n á ní gómìnà ó yọ ọba. Tó bá ti yọ ọba, á nù fún ọba míì jẹ. Nígbà wáṣẹ̀ kò rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó wojú ọba. Tí ọba bá bẹ̀yàn lórí àbẹ́gbẹ́ ni. Àmọ́ lọ́wọ́ ayé ìsìn, òyìnbó ti sọ ìlú dẹ̀rọ̀ o. Tí ọba bá bẹ̀yàn lórí, ó lọ ẹ̀wọ̀n ní o. Àbí ọba tó bá lu jìbìtì, ó lọ ẹ̀wọ̀n ní o. Ọba náà gbọ́dọ̀ mọ ìwọ̀n ara ẹ̀ níwọ̀ntúnwọ̀nsì òní ilé ayé.
Tá a bá wò ó sìn lásìkò yìí, ọba Olúwo sọ̀rọ̀ kan, ẹ má bínú kó mo lọ sọ́dọ̀ Olúwo. Ó ní eégún tó ń ṣe lálẹ́ Ìbàdàn, ó ní kò yẹ ká ṣe mọ́, ìyẹn Olóòlù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba bíi tí wọ́n ń fèsì wípé kí ló kan Olúwo ń bẹ̀. Tírú ọ̀rọ̀ yẹn bá ta sí yín létí, kí lẹ sọ?
Tólúwo bá wá ṣe ẹnu gangan láti ìlú Ìwó tó lọ ń dá sí ọ̀rọ̀ Olóòlù nìbàdàn, ìkọjá àyè ni o. Ìdáàlú níṣèlú o. Eégún ló gbowó orí níbìkan o. Àṣà àti ṣe tí Ìbàdàn tí wọ́n yàn láàyò, ara ẹ̀ ní egígún ló wà. Ara àwọn egígún wọn nílùú Ìbàdàn òní Olóòlù wà. Tí ó bá wá gbàgbọ́ pé ìlú Ìwó Àlùkùránì ni àwọn tẹ̀lé, àwọn Ìbàdàn náà lè bú wọn pé wọ́n ṣe tẹ̀lé Àlùkùránì, torí nǹkan tí wọ́n nígbàgbọ́ nínú ẹ̀ òní wọ́n ń ṣe. So tí Olúwo bá ń dá sọ̀rọ̀ egúngún ní ìlú Ìbàdàn, ìkọjáyè ni.
Olúwo ní wọn ò gbọdọ̀ gbúrò ṣẹ̀sìn nílùú wọn. Kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀ sílùú ọba bẹ́ẹ̀?
Kò ti sọ síwájú. Ọba ó ba lórí ohun gbogbo. Tólúwo bá ní wọn gbọ́dọ̀ gbúrò ìṣẹ̀ṣe ní ìlú òun.
Ó ní Ifá, ó ní ifá tó fi dá fáwọn fóun, ó lóun ti rá mọ́lẹ̀ báyìí, ó lóun ti rá fá mọ́lẹ̀.
Ẹ̀ tólúwo bá ní ifá tí wọ́n fi dáfá fóun, àbó òun ò fẹ́ ìṣẹ̀ṣe ní ìlú òun mọ́, ọba ni, ó ba lórí ìlú ẹ̀. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ni. Mo ti sọ síwájú, tí àwọn ará ìlú Ìwó tó bá nìkan tó lúwo ń ṣe kò tẹ́ àwọn lọ́rùn, wọn á pariwo jáde. Gbogbo ìlú Ìwó wọ́n jọ gbà pé kí wọ́n jọ pa ìṣẹ̀ṣe irun nìyẹn. Tí ó bá rí bẹ́ẹ̀, wọ́n á ti pariwo jáde pé Olúwo ò lè pa ìṣẹ̀ṣe run.
Tá a bá wá wò dáadáa, inú mi dùn. Sọ yẹ kó bá máa sin màálù lọ́dọ̀ Fúlàní? Ó níbi tí mo fẹ́ fàyọ.
Ọba tó bá ti wá ń sin màálù òun náà ti di Fúlàní nìyẹn.
lọ́dọ̀ Fúlàní,
Torí iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀ wa nìyẹn. Wọn ò dẹ̀ ní ká sin màálù níṣẹ́ ilẹ̀ wa o. Ká gbẹ kòkó, ká gbẹ ọ̀gẹ̀dẹ̀, ká gbẹ pákí, ká gbẹ ohun gbogbo tẹ́nu ń jẹ, iṣẹ́ ilẹ̀ wa nìyẹn. Àti ìrandíran ní gbogbo wa ti mọ̀ pé iṣẹ́ màálù sísìn, iṣẹ́ Fúlàní ni. Tí bàbá wọn Olúwo àbọ̀bàkọ́ba tó wà lórí ìtẹ́, tí àwọn náà bá ti wá ń sin màálù, wọ́n ti darapọ̀, wọ́n ti di Fúlàní nìyẹn.
Kí ló dé fi dákọ̀ bàbá Olúwo?
Ẹ à bàbá Olúwo.
Ẹni bàbá Olúwo sin màálù.
Ìgbà tí wọ́n fẹ́ mú ìyàwó, gbogbo wa la mọ̀ pé Òkè Ọ̀yà náà ti lọ mú ìyàwó wá o. Ìgbà kan wọ́n ní ká máa pe àwọn ní emir. Ó tún yá báyìí, bàbá náà wọ́n ti di Aláàfin ìlú Ìwó. So tó bá yá, bàbá máa sọ ibi tí wọ́n ń lọ fún gbogbo ìran Yorùbá lápapọ̀.
Tá a bá wá wò, tá a làgbà nínú Aláàfin àtolúwo? Ó níbi tí mo fẹ́ bá lọ o.
Olóòtú, èmi ò mọ àgbà láàrin àwọn ọba.
Torí Olúwo sọ̀rọ̀ kan, ó ní kò sọba kan tó jù lọ.
Ẹ gbogbo ọ̀yà ló máa ń pera rẹ̀ ní òdù.
Sọ́yà ni Olúwo ni.
Tí ọba ò bá sí nílé, ìránṣẹ́ ọba a máa dún ramúramù láàfin.
Ṣé Olúwo gbúdọ̀ sọ pé Ọọ̀ni ò ju òun lọ ní? Ẹnu wo ló fẹ́ fi sọ? Bàbá tó jẹ́ bàbá ẹ̀, abẹ́ bàbá wa Ọọ̀ni ló wà. Ìyẹn bàbá ọba lọ́rùn. Abẹ́ Ọọ̀ni ni ọba lọ́rùn wà. Tí ọba lọ́rùn bá déwájú bàbá wa Ọọ̀ni rìsà, ọba lọ́rùn máa wórí fún bàbá wa Ọọ̀ni. Bàbá wa ọba lọ́rùn ló dẹ̀ bí Olúwo.
Tó tó bí Olúwo.
Ẹ kí lẹ wá ń sọ?
Ajẹ́pọ̀ ọmọ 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 ọmọ.
Ọmọ ọmọ tó jìnnà. Tó bá wá ní kò sọ́ba tó ju òun lọ, àjẹ́ pé kò mọ̀.
Ṣé ẹ ti gbọ́rọ̀ yẹn rí? Ẹ ti gbọ́ rí?
Mọ èmi ò gbọ́ rí, mo ṣe ń gbọ́ lẹ́nu nínà lélẹ́yìí o. Èmi ò gbọ́ lẹ́nu bàbá Olúwo pé kò sọ́ba tó ju òun lọ rárá, èmi ò gbọ́.
Màá play rẹ̀ fún ta bá parí nìsín.
So but tó bá ní kò sọ́ba tó ju òun lọ, ọmọ ọmọ ló jẹ́ sí bàbá wa Ọọ̀nìrìṣà o. Ọmọ ọmọ ló jẹ́ sí bàbá wa. Gbogbo ẹnu mo fi sọ. Gbogbo ẹnu bàbá wa Olúwo, ọmọ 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 ló jẹ́ sí bàbá wa Ọọ̀nìrìṣà.
Tí lọ́jẹ́ sí kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nìrìṣà.
Ló jẹ́ sí bàbá wa.
Wọ́n dẹ̀ ní kò sọ́ba kankan nílẹ̀ káàró òjìrì tó jù ń lọ.
Mo ti sọ síwájú sẹ́.
Tó sọnù.
Tí ọba ò bá sí nílé, ìránṣẹ́ ọba a máa bú ramúramù láàfin. Tí ọba bá ti dé, ìránṣẹ́ ọba ó máa tẹríba ni, ó máa bá lọ́lọ́ ni.
Níjò náà wàá gbàrúkẹrẹ wọn báyìí.
Ẹ̀yìn ẹ̀kú sọ bàbá Olúwo ìjọ tó bá wù. Nígbà tí bàbá Olúwo tí wọ́n gorí tẹ̀ àti Fẹ̀ǹbí ni bàbá wa Ọọ̀ni ni wọ́n ti kó ẹṣin, wọ́n kó mọ́tò, wọ́n kó gbogbo Ifẹ̀ ni wọ́n lọ sí ìlú Ìwó Láti lọ kí ọmọ wọn tó gun orí ìtẹ́.
láti lọ bá wọn ṣáájú.
Ìgbà tí wọ́n dẹ̀ dé ìlú Ìwó ńjọ́ náà, bàbá Olúwo, bàbá mi ti dé, wọ́n fi lé pọntí, wọ́n fọ́nà roka láti fi ìgbànú kan ṣoṣo sọ̀já láti gba bàbá wọn lálejò ni. So bàbá Olúwo, àwọn ọlọ́mọ̀kan tó ń bí wọn nínú sí ìran Yorùbá báyìí.
Síran Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Mo wá gbọ́rọ̀ kan, wọ́n ní kí ẹni ọba kan, pàápàá jùlọ ọba abẹ̀hùn, ọba abẹ̀hùn tó bá fẹ́ wá di ọba, ó gbọ́dọ̀ dọ̀dọ̀ yín wá gba nǹkan kan.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ọba abẹ̀hùn.
Bàbá wa Ọ̀wọ̀ Adé, bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ti gba adé, àmọ́ wọn ì tí gba idà ìṣẹ́gun.
Ẹ̀yin lẹ dákọ wọn o.
Mo ti gbé jáde, ó wà lórí social media.
Ẹ̀yin gángan ti gbé jáde.
Bẹ́ẹ̀ ni, mo sọ fún wọn kí wọ́n tó lè máa ṣẹ́gun, wọ́n máa wá gba idà ìṣẹ́gun tó jẹ́ idà bàbá wọn.
Sádẹ̀mọ̀sá.
Wọ́n mọ̀ bàbá wa Aláàfin tí wọ́n lọ Àná, wọ́n wá sí ilẹ̀ Ifẹ̀, wọ́n wá gba idà Ọ̀rànmíyàn.
àná.
So káwọn náà tó lè jagun, kí wọ́n tó lè ṣẹ́gun, wọ́n máa wá gba idà Ọ̀rànmíyàn lọ́wọ́ èmi àròlé Ọ̀rànmíyàn tó wà nílẹ̀ Ifẹ̀. Èmi àti ọwá Erédùnmí làjọ níṣẹ́ tá a máa ṣe láti fún wọn ní idà Ọ̀rànmíyàn nínú ilé Ọ̀rànmíyàn.
Àìdúró.
Ló ṣe rí nìyẹn, olóòtú.
Wọ́n wá gba idà ṣẹ́gun nílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọn ò bá gba idà ìṣẹ́gun, wọn à lè ṣẹ́gun ọlọ́kadà lásán débi oníkẹ̀kẹ́.
Rárá, kò tún kẹ̀kẹ́.
Wọ́n gbọ́dọ̀ wá gba idà ìṣẹ́gun. Bàbá wọn ní tilẹ̀ Ifẹ̀, ìgbà tí wọ́n jẹ bọ́sẹ̀ wọ́n gbà lọ́wọ́ mi náà nìyẹn.
Ok, kábíyèsí náà wà.
Bẹ́ẹ̀ ni, bàbá wọn ní tilẹ̀ Ifẹ̀, àwọn náà wà, bàbá wọn jájẹ́ lẹ́ẹ̀kejì.
Wọ́n wá sọ́dọ̀ yín.
Ọwọ́ mi náà tí wọ́n gba idà Ọ̀rànmíyàn. Tó ní bàbá fi ń jagun tí wọ́n ń ṣẹ́gun. Kò sí ogun tẹ́ lè dojú ẹ̀kọ́ bàbá wọn Ọ̀jájá, irọ́ ni, ó máa ṣẹ́gun.
Ọyẹ sọ báyìí báyà wọn á gbọ́ pé kí Aláàfin wa gbà lọ́wọ́ yín o, pé kò kú sí nǹkan tí ń ṣe lọ́dọ̀ yín.
Ẹ bàbá wa Aláàfin Ọ̀wọ́adé Tó bá ṣe tán láti wá gba idà Ọ̀rànmíyàn lénìí, àwa ti ṣe tán ní ilẹ̀ Ifẹ̀, ní ilé Ọ̀rànmíyàn ní ilẹ̀ Ifẹ̀ láti fún wọn ní idà Ọ̀rànmíyàn, torí dandan ni wọ́n gbọ́dọ̀ wá gbà, dandan náà dẹ̀ ni àwa náà gbọ́dọ̀ fi lé wọn lọ́wọ́, torí ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n.
Akíìmù ni. Tán bá láwọn ọ̀wà ńkọ́?
Tọ́ba náà wọn ò wá, ẹ wọn à lè jagun ṣẹ́gun nìyẹn. Kò sógun tó lè jà tí wọ́n lè ṣẹ́, torí idà Ọ̀rànmíyàn náà máa fi jagun, náà máa fi ṣẹ́gun. So wọn àdẹ̀ ní rogun lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ṣé ọ̀rọ̀ tẹ́ ń ṣe èsì pé ẹ̀ka mọ́ documentary lórí?
Olóòtú.
Ọwọ́ Adébọ́dọ̀ débí.
Dandan, ó gbọ́dọ̀ wá sínú ilé Ọ̀rànmíyàn láti wá gba idà ìṣẹ́gun lọ́wọ́ èmi àrólé Ọ̀rànmíyàn.
Tí ọba ti wá wá, kò tí ì dọba.
Ibà bá wọn ò bá, èmi ò sọ pé wọn àdọ́ba ò tí wọn ò bá wá gbà Àmọ́ wọn à lè ṣẹ́ ogun kankan láì gba idà ìṣẹ́gun.
Ẹni tí ọba ti ní ṣẹ́gun ò tí ì dọba. Ẹni tí ọba tí ì ṣẹ́gun náà ò tí ì dọba.
Ẹ́ àwọn ló wọn bá ṣe fẹ́ ṣe.
Ẹni tí ò tí ì jagun ṣẹ́gun ò tí ì dọba.
Wọ́n fẹ́ tún tàn kan ni.
Lámídì ti wá.
Bàbá wa Lámídì wá, wọ́n wá gbà á.
Nǹkan tó ń ba bàbá Ọ̀wádé lẹ́rù láti wá sífẹ̀ láti wá kí bàbá wa Ọọ̀ni nìyẹn. Tí wọn ò bá ìgbà idà Ọ̀rànmíyàn, wọn ò ní wọnú ààfin bàbá wa Ọọ̀ni lọ. Wọ́n gbọ́dọ̀ gba idà Ọ̀rànmíyàn láti ní agbára àti ìṣẹ́gun lọ́wọ́, ìgbà náà tó lè wọ ààfin bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀.
Ẹ kú já ṣe báyìí, inú mi dùn. Kí ni ká máa yà mí lẹ́nu? Tí ọba kan bá kú ní ìlú Ọ̀yọ́, tó bá gbéṣẹ̀ nílùú Ọ̀yọ́, wọ́n ní wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ wá túfọ̀ rẹ̀ nífẹ̀ẹ́.
Bó ṣe rí nìyẹn.
Ṣé wọ́n wá túfọ̀ Lámídì kábíyèsí àná nífẹ̀ẹ́?
Tí wọ́n bá fẹ́ wá tú wọ́n bá fẹ́ wá túfọ̀ ọba tó bá gbéṣẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá ni, kì í ṣe ìlú Ọ̀yọ́ nìkan.
Ṣé wọ́n ti wá Torí Ìjẹ̀ṣà wá o.
Ààfin bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀.
Ìjẹ̀ṣà wá o.
Bẹ́ẹ̀ ni, àwọn Ìjẹ̀ṣà wá túfọ̀. Bí ọba bá fẹsẹ̀ pa ní gbogbo ìran Yorùbá ni, Ìjẹ̀bú máa wá, Ẹ̀gbá máa wá, Èkìtì máa wá, wọ́n máa wá túfọ̀. Tó bá dẹ̀ wá túfọ̀ fún bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wọ́n máa kí bàbá pé ẹ kú ayọ̀. Wọ́n á kí pé ẹ kú ayọ̀, ọmọ yín o, ọmọ yín kan ó ti fẹsẹ̀ pa o, ẹ kú ayọ̀ tó rọ́bà yìí sọ̀fọ̀. So bàbá wa Aláàfin àná, tó bá wá túfọ̀ wọn, ààfin Ọọ̀ni bàbá wa Ọọ̀ni Ifẹ̀ náà máa lọ. Èmi ò dẹ̀ ń dúró ní ààfin bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀ lójoojúmọ́, so mi lè mọ̀ bóyá wọ́n wá túfọ̀ àbí wọ́n túfọ̀. Ó jẹ́ bí ìyẹn sì jẹ́ bẹ́ẹ̀. Dandan ni wọ́n máa mú àgbò funfun wá, wọ́n máa mú obì, wọ́n máa mú gbogbo nǹkan tó yẹ kí wọ́n mú wá, wọ́n máa wá túfọ̀ ní ọ̀dọ̀ bàbá wọn. Bó ṣe rí ní ìran Yorùbá
Torí social media lágbára, kápẹ́ wọn ti wá, social media ó ti gbé.
Gbogbo ẹ̀kọ́ là ń gbé sórí social media.
Ọ̀dà, torí ti ìgbà tí ti ọwọ́ Iléṣà tí wọ́n fẹsẹ̀ pa, wọ́n gbé sórí social media.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àgbálá ayé rí, inú wa sì dùn.
Àwọn Iléṣà fúnra lára wọn ni wọ́n gbé sórí social media láti jẹ́ kí gbogbo àgbáyé rí.
Kan rí i pé ìṣẹ̀ṣe rèé o.
Bẹ́ẹ̀ ni. Ẹ wo ìgbà tí olóyè Sunday Igboho tó lọ́dọ̀ bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Aláàfin wọn náà wọ́n fẹ́ kí wọ́n gbé sórí social media.
Aláàfin
Ìgbà tó bá sọ́dọ̀ wọn bàbá wa Ọọ̀ni tilẹ̀ Ifẹ̀, wọ́n gbé sórí social media. Wọ́n lè wá túfọ̀ ní ilẹ̀ Ifẹ̀ tó má gbé sórí social media. Bó bá ṣe wu olúkúlùkù tó bá wá láti ṣe nǹkan ẹ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n máa bá ṣe.
Nǹkan tẹ̀mí wá ń wò ní pé bóyá bàbá kábíyèsí Aláàfin, bóyá wọn gbọ́ wípé idà kan bẹ́ẹ̀ ń bí yìí o. Ẹ mọ̀ pé yẹn lè mọ̀ gbọ́.
Olóòtú, kí wọ́n tó gun orí àpèrè, wọ́n lọ ìlú Òfì.
Ìlòfì tá à ń pè
Tí ọba bá ti lọ sí pẹ̀bí, gbogbo nǹkan tó máa ṣe pátá ni wọ́n máa sọ fún un. Ó wá kù sí orí ọba tó bá ti dádé tán láti tẹ̀lé nǹkan tí wọ́n sọ fún àbí láti má tẹ̀lé. Ọwọ́ bàbá wa kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ olókùsí. Tó bá fẹ́ wá gba idà, Bọ́dé lọ́la máa fún wọn nídà.
gba idà wọn. Wọ́n tẹ̀lé gbàrò bí ìdí wọlé.
Bí wọn ò dẹ̀ fẹ́ gba idà, ó kù sí wọn lọ́wọ́.
Ẹ̀ẹ́dẹ̀ lè fi ránṣẹ́.
Rárá o, wọ́n máa dé bí ó ní nǹkan tó máa ṣe.
Ó kèkì ṣe pé kàn ráǹpọ̀ ẹ̀sùn náà sọ tẹ́ fún.
Rárá o, gbogbo àgbáyé ló máa rí. Ó ní nǹkan tó máa ṣe tó bá wọlé Ọ̀rànmíyàn.
Sọ́ọ̀tù wa ní ọ̀rọ̀ mi.
Wọ́n máa wọnú ilé Ọ̀rànmíyàn, wọ́n máa pa àgbò fún wọn. Lọ́ bá ti pa àgbò fún wọn.
Tábà ní ká wò bàbá, ọba mẹ́fà níbẹ̀ lálẹ́ Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo ọmọ Yorùbá pátápátá, àtèkìtì o, àti ìpínlẹ̀ Ògùn, àti Ìbàdàn, àti Àbújá, àti gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá, ilé Ifẹ̀ gbogbo wọn ti wá?
Ọ̀nà mẹ́fẹ̀ẹ̀fà yẹn ni olúkúlùkù wọn ni wọ́n ti lọ. Tí ẹ bá wo bàbá wa Olúwo, àwọn sọ pé abẹ́mi níbí lókèrè ìwé làwọn ti lọ. Rárá o, ọmọ ọba lọ́ràn ní gbogbo àwọn Ìwó. Bàbá wa ọba lọ́ràn tó wà níbẹ̀ òun ni bàbá gbogbo wọn nílẹ̀ Ìwó. Ṣùgbọ́n ìyàwó Olúwo Gbàgádà, ìgbà tó fẹ́ lọ́kọ, ọba lọ́ràn tó wà ní orí ìtẹ́ òun ni ìyàwó Olúwo fẹ́, olódẹ̀ bí gbogbo ọmọ ẹ̀ fún. Sọ ara àwọn ọmọ tí bàbá tí ìyá tí ó bí tí à ń pè ní Lúwo, àwọn ló ń jẹ Olúwo lẹ́nu. Tí Olúwo kan bá dẹ̀ fẹsẹ̀ pa, tí Olúwo kan bá lọ, wọ́n máa mú ìrùkẹ̀rẹ̀ oyè láti Ìwó, wọ́n máa wá fún bàbá wọn ní ilẹ̀ Ifẹ̀, wọ́n máa wá fún bàbá ọba lọ́rùn. Tí Olúwo mi tó bá gorí àpèrè, ó máa lọ sí ọ̀dọ̀ ọba lọ́rùn láti lọ gba ìrùkẹ̀rẹ̀ bàbá ẹ̀, láti lọ gbà á gẹ́gẹ́ bí Olúwo. Àwọn bàbá Olúwo tí wọ́n jẹ nísìnyí, àwọn ní ilé Òwòdò làwọn ti lọ lókèrèwé.
Àìdẹ́ nílé ìyá ká má nílé bàbá. Ilé ìyá wọn ni wọ́n náwó sí, ilé bàbá wọn ọba lọ́rùn nílòdè ni. Àmọ́ ìlú tèmi lókèrèwé ni wọ́n náà wọ́n ti lọ, kò síjà, kò síta. Tí ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ lẹ́kìtì, àrí lára wọn tó lọ láti abẹ́ ọba láàyè tìlú Ìráyè Ifẹ̀, àrí láti Èkìtì tó lọ ní Òkèrèwé, ààrẹ Èkìtì tó lọ láti Mọ̀rẹ̀ tó yẹ pọ̀ bá jíó lóyìn lọ ń fún wọn ní adé títí di ọ̀la. So kò sí ìlú kan tó máa wà ní ilẹ̀ Yorùbá tí ó pass through quarters mẹ́fẹ̀ẹ̀fà. Tí ẹ bá wà wọn Ìjẹ̀bú, Ọbalúfẹ̀ olórí ọ̀pọ̀lọpọ̀ ìlú wọn.
Rẹ́mọ.
Gbogbo Ìjẹ̀bú bó ṣe lọ, Ọbalúfẹ̀ tó ní Ìrẹ́mọ, òun ni gbogbo wọn. Gbogbo wọn náà ló dẹ̀ ń wálé. So because ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọn sọ ilé nù, bó ṣe lọ káàkiri nìyẹn.
Ọ̀rọ̀ tẹ́.
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dábí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dábí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀.